السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه وعلى من سلك مسلكه ونهج منهج إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. آدم آدم علي لوري، آدم آدم علي لوري، اغفر وارحم علي لوري، آدم آدم علي لوري، حبيب الملايين ركن صفا، مديرا لمركزنا ذا العلا، لأنت الإمام تقود العنا بتوعية الدين دابدها. حبيب الملايين ركن صفا، مديرا لمركزنا ذا العلا، لأنت الإمام تقود الأنا بتوعية الدين دابدها. تبارك اسمك وتعالى ذكرك، تفردت ذاتك، لا إله غيرك. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, adẹ̀tọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá anábùwà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Látara bẹ́ẹ̀, àwa tọrọ fún Maulana al-Allamatu as-Sudani Sheikh Adam Abdullahi Ilori rahimahullah rahmatan wasi'a. Látara bẹ́ẹ̀, àwa ṣàdúrà fún baba Sheikh Kamaluddin Al-Adabi, ó fi dórí baba wa Lágbàjì, ó fi wá kárí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbé sí Ọlọ́run dání, tí wọ́n fi sílé tọ́ Ọlọ́run lọ. Ọlọ́mọṣẹ́ ìbá wa ṣàforíjìn fún wa. Àwa tọrọ fún bàbá wa Mudirul Markaz, hadamallahu hayata wa dawlata wa afiyatahu wa shati shamla adaihi. Naam jama, láì ní fa àkókò gùn, gbogbo àwa jama tí ń bọ́ sórí ètò, àkí àwọn àfa wa Sheikh Abdulkareem Hashimiyu Kọ́láwọlé Giwa láti Màgbọ́n, àwọn àfa wa dáadáa nù ní, àkí àwọn àfa wa Kasali Abiodun, gbogbo wa àkáàbọ̀ sórí ètò. Naam, láì ní fa àkókò gùn, gẹ́gẹ́ bí ìṣe wa, àkọlé tá a kọ síta náà ni wípé ní ṣé ìmáàmù Ìlọrin ni wọ́n dáa jù ni àti ọ̀rọ̀ tí ń lọ. Mo mọ̀ pé yóò sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kà yìí fi pé ah, irú èwo leléyìí? Bẹ́ẹ̀ ni, bàbá wa ṣífù ìmáàmù Ìlọrin, ṣéwù ṣéwù ṣéwù, wallahu ya'simuka minan nas, la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn ọlọ́mọṣẹ́ àjẹkárí bàbá wa ìmáàmù pẹ́. Jama, ọ̀rọ̀ ni máa ń bí ọ̀rọ̀. Kí n tó máa lọ, mo kí àwọn àfáà wa, bàbá wa Darul Kiram, tí wọ́n jẹ́ mudiru Darul Kiram, hafizahullah wa ra'ah, ọlọ́mọṣẹ́ ìbá wa ṣàánú wọn. Mo rí tí wọ́n jáde lánàá lórí ọ̀rọ̀ Kamilu Al-Adabi. Wọ́n sọjú abẹ́ ń kò fún wọ́n sọ ọ̀rọ̀ gidi lọ́rọ̀ tó níye lórí bí Ànábì ṣe fẹ́ jẹ́ ká rí inú ni. Òun ni bàbá wa Darul Kiram, ọlọ́mọṣẹ́ àjẹká rí pé bàbá Darul Kiram. A rí wípé ní àwọn tí wọ́n ń parí ìjà nu, àwọn tí wọ́n ń làjà, tí wọ́n ń dájọ́ nu, kì í ṣe pé wọ́n ń parí ìjà. Wọ́n jẹ́ kí ẹni tó ṣàṣejù ọmọ ara ẹ̀ lálàṣejù, ẹni tó kọjá ẹnu àlà, wọ́n jẹ́ kó mọ̀ pé ó kọjá ẹnu àlà. Kódà wọ́n tún wá kà á kà á kà á kà á pẹ̀lú gbogbo àwọn tí Kamilu Adabi ti wù àgbèrè sí, tó ti fa sọ ọmọlúwàbí wọn ya. Bàbá lórílẹ̀, bàbá wa Wazirul Markaz, bàbá wa onílé márùn, gbogbo wọn bá ń lọ. A rí wípé lẹ́yìn ìgbà náà ni bàbá wa Darul Kiram wọ́n padà wá sọ wípé nítọ̀ in tí ó mú àwọn kọlu bàbá Sheikh Kamaluddin Al-Adabi, ọlọ́mọdé káwọn orí láéláé. Èmi náà sì sàmí, gbogbo àná la sàmí sí i. Ṣùgbọ́n kéèyàn wá jáde kọ́ wá wo ohun tí ń ṣẹlẹ̀ tó hàn sí gbogbo everybody wípé ibi tí wàhálà ti wá nì, kí wọ́n wá jáde kọ́ wá fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dẹ́ni ré wípé nítorí àwọn tí ń búyàn, àwọn tó ń ṣe gbá, àwọn tó ń ṣàwo, Ọfẹ́ gbójú renu. Bàbá Darul Karama padà wá pẹ̀tù sí everybody lọ́kàn. Á rí i pé irú wọn tí wọ́n bá pẹ̀tù sí wa lọ́kàn, á gbọ́rọ̀ sí wọn lẹ́nu, tó pé wọ́n ní ìsọ́ọ̀f. Ará àfàwà kanda náà táwọn náà jáde, àwọn náà padà sọ ojú abẹ́ ń kò fún Kamilu Al-Adabi. Wọ́n sọ ojú abẹ́ ń kò fún láàárọ̀ yìí ni wọ́n ṣe prógámù yẹn. Shehu Kanda ń tà ń fẹ́nu. Bẹ́ẹ̀ náà lára àfàwà Suleiman Ọ̀tẹ́, àwọn náà jáde, wọ́n kanjú abẹ́ ń kò fún. So ká máa rí báwọn, á rí wípé ní tí màrìkàsí kan náà bá jáde, tóun náà bá hùwà burúkú àbọ̀ kọjá ìyá ara rẹ̀ sí Khalifa Adabi àbí àwọn àgbààgbà kan ládàbíyà, gbogbo alájáde akẹnubó kó ní pé náà wà bùnra wa ń sùúrù. Bí ọpẹ́ tí mo fẹ́ dú fún wọn òun nìyẹn. Ẹ dákun, ẹ bá ń ṣe àrẹ kọ́kàn wọn la. Akí àwọn afáwà ṣe Lukman Zakaria imam, àwọn imam Buhari nu, ìlú tá ń pè ní Buhari, àwọn imam wa nu, ọlọmọṣẹ́ àjẹkárí yín pẹ́. Naam, bàbá wa ìmáàmù Ṣífù Imam Ìlọrin, hadamala yàtà wa dawlatahu wa afiyatahu wa hafizahullah wa ra'ahu. A rí wípé ní bàbá ìmáàmù, àwọn kan ní wọ́n dájú o kó tó di pé wọ́n yàn wọ́n ní ìmáàmù. Ntọ́ fa sábàbí ọ̀rọ̀ yìí ni wípé ní mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí social media, mo tún wá rọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lọ ṣe wáàsí fún bàbá wa ìmáàmù yìí, bàbá ìmáàmù lọrin hadamala ayatahu, nígbà tí wọ́n fẹ́ tí wọ́n yàn wọ́n ní ìmáàmù àtìgbà tí wọ́n fẹ́ ṣèwúyè wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà la rí mbẹ̀ látoríṣiríṣi àwọn ìlú àti Ìlọrin gangan. So òǹkàlùkù á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ, wọ́n ń sọ̀rọ̀ bọ̀, wọ́n ń yin bàbá ìmáàmù, wọ́n ń yin wọ́n, wọ́n ń sọ yí pé ní bàbá ìmáàmù ò búyàn rí, bàbá ìmáàmù ò lu jìbìtì rí, bàbá ìmáàmù ò ṣe gbá wọn ọ̀sàwó rí. Tá a bá sọ̀rọ̀ pé bàbá ìmáàmù ò lu jìbìtì rí, hakọ̀nù àsídìkọ̀nù. Bàbá ìmáàmù lọrin wọn ò ṣe kíni rí, wọn ò ṣe jàgídíjàgan rí, hakọ̀nù àsídìkọ̀nù. Ṣùgbọ́n kéèyàn wá gọ sábẹ́ yí pé ní à ẹ̀yin tẹ́ ń búyàn yìí, gbogbo tá à ń ṣe nísìnyí, ẹlòmíì kò rí sí nǹkan kan ju pé ní wọ́n ń búyàn lọ, èébú lòún kà kún. Bọ́dà tó bá já sí pé èébú lọ bá wá fẹ́ sọ wípé ní à gbogbo àwọn tí wọ́n ń jáde yìí tí wọ́n ń dìfẹ́ǹdì àfa àwọn yìí, wọ́n ń bọjọ́ iwájú wọn jẹ́ ni, á wàá sọ fún ọ yìí pé ní èso lódodo èèyàn, ara àwọn mùnáfìkì tí Sheikh Adamu sọ̀rọ̀ wọn ni ọ́. Bọ́dà kó tó di pé wọ́n yan bàbá ìmáàmù Ìlọrin ní chief imam of Ìlọrin Adamala ọ̀dàwọ̀látàhù, àwọn kan náà dájú ó láàmọ́ǹgì gbogbo àwọn tí wọ́n àwọn àbílà àdádì tí wọ́n jáde pé àwọn fẹ́ jẹ ìmáàmù nílọrin, bàbá ìmáàmù kan ni wọ́n dájú ó. Kódà gbogbo jàmáà tí ń gbọ́ mi, tí wọ́n bá ní kémi fúnra ara mi kí n chúṣu ẹnìkan ìlé chúṣu bàbá ìmáàmù tòní pé kí n ṣe ìtìyàrú. Ìwọ tó sì ń gbọ́ mi náà, àtàfà tí wọ́n lọ sí wáàsí ń bẹ̀ náà, tí wọ́n bá ní wọ́n fún yín ní opportunity kẹ́ ẹ chúṣu ẹnìkan láàrin gbogbo àwọn tí wọ́n yọjú pé àwọn fẹ́ jẹ chief imam Ìlọrin, ẹ lè mú bàbá ìmáàmù tòní. Ìdí tó fà á tí Ọlọ́run fi kádàrá pé káwọn nìkan wọ́n bọ́ síbẹ̀, Ọlọ́run ló yàn wọ́n láti àlà àràṣì rẹ̀. Ìkítàrà Allahu Rabbul Alamin min arshihi. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ yàn wọ́n. Gbàtọ́ Ọlọ́run wá yàn wọ́n, ó wá fi bàbá wa mẹ́mártábà ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run wá fi wọ́n ṣe tàòfíìkì Ọlọ́run pẹ̀tọ̀ á ẹni tẹ́ mú ni. Àtìgbà tí mẹ́mártábà bàbá wa ṣéwù Álímì kọ́lọ́njárí bàbá pẹ́ tí wọ́n ti yan bàbá ṣífù imam ni wọ́n ti dájú gbogbo àwọn tó kù lọ, ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti dájú gbogbo àwọn tó kù lọ. Tóun tí bàbá wa ọba Ìlọrin tí wọ́n fi yan bàbá ṣífù imam, ibi tí wọ́n ti dájú gbogbo èèyàn lọ́nu. Ṣùgbọ́n káwá rí àwọn àáfàá kan kó wá dó ń bẹ̀, kó wá máa sọ yí pé ní àhà bàbá ìmáàmù wọn ò bú yẹn ní ọjà àfa ò ní bú yẹn, èyí sàfà rẹ nù, wàhálà èyí sàfà rẹ, mo fọlọ́n búra sí èyí sàfà rẹ.
Tá máa sọ wípé ní ọ̀gá búyàn búyàn, àná Muhammad ni sallallahu alayhi wa sallam. Ọlọ́run gangan sì ni olórí búyàn búyàn. Afáàtọ̀ wá fẹ́ ní déédéé tí ò fẹ́ ṣàbòsí, torí pé ní n táwọn èèyàn ọmọ baba Darul Ikram, baba Shehu Gbagba, Khalifa Gbagba, baba Imam ẹlẹ́sìn Ọlọ́run yára yín pẹ́. Tẹ́ bá fẹ́ máa àfáà gidi, àfáà gidi kò gbọ́dọ̀ bọ́ lọ́tí rẹ́. Bó ló ṣe ṣe wá sí mọ́sálásí tó ní tabọ́ lọ́tí? Bó ló ṣe ṣe wá sí mọ́sálásí tó ní tabá mùnáfìkì? Ní táwọn èèyàn kà kún èébú, èébú kọ́ ní lọ́dọ̀ Ọlọ́run o. Ní táwọn èèyàn kà kún ẹ̀yìn, bàbá Ṣẹ́yàmù ti sọ fún wa, wọ́n ní àwọn èèyàn lónìí báyìí, ìfáhùl hákì, kí wọ́n ròdòdó nínú ẹbí. Àṣẹ Hashim Khalifa Giwa, káwọn èèyàn ròdòdó nínú ẹbí, kí wọ́n ròdòdó nínú jama, kí wọ́n dọwọ́ bò, òun náà ń pè ní ìwọ ọmọlúàbí lọ́dọ̀ wọn. Bàbá sọ wípé ní ìfáhùl hákì, ká ròdòdó ká dọwọ́ bò, ẹ wà izharul batil, ká rí ìbàjẹ́ ká dọwọ́ bò, ẹ ká fi ìbàjẹ́ hàn sáyé. Bàbá ní òun ní hikimatan, òun lọ gbọ́n. Wọ́n sọ pé ah, bàbá ìmáàmù o, wọ́n gbọ́n o, wọn èbú yàn o, bàbá ìmáàmù ò bú yàn rí o. Bẹ́ẹ̀ sì ni wàmúrú atan, òun níjọmọlúàbí. Kò rí bẹ́ẹ̀, irọ́ ni àwọn alábòsí ni wọ́n sọ ọ̀rọ̀ báwọn. Bọ́dà mo wá challenge gbogbo ẹni tí ń gbọ́ mi, gbogbo ẹni tí ń gbọ́ mi, gbogbo àwọn àfáà tí wọ́n lọ ṣe wáàsí fún bàbá ìmáàmù nílùú Ìlọrin, tani òbúyàn rí mẹ́? Àtẹ́ tó fi dórí àfáà tí wọ́n sọ pé wọ́n lọ béèrè, tó sọ pé wọ́n á béèrè tán bàbá ìmáàmù lọ́dọ̀ ọ̀hún. Ètí ọba búyàn rí kọ́ jáde láàrin àwọn ẹlẹ́bọ àti mùsùlùmí, ṣebí èbú ni, èébú ni. Ṣùgbọ́n èébú àbòsí, èébú ń téèyàn ò ṣe káwá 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 rà fún òun ni ọ̀dà. Àtà tó fi dórí àáfàá gbà, ṣé bẹ́ẹ̀ ráfà kan tó jáde tó sọ pé ní tó bú Sheikh Adam, ó tún bú ìyá Sheikh Adam. Ṣé tó bá jẹ mọ́ wípé ní kéèyàn ò búyàn lèèyàn fi ní dépò ní zulman, ní tàbòsí wa òdìwánàn àti kọjá ẹnu àlà sáfàtọ̀ kọ́yàn kéwú, ṣé sọ yẹ kírú àwọn eléyìí ó joyè kankan mọ́ nínú Islam yìí? Sọ yẹ kó yẹ kankan tọ́ sí wọn lẹ́yìn tó màmá tó bú Sheikh Adam, ó bú ya Sheikh Adam. Ibẹ̀ náà láti rí ìyàgbóǹkà Ìbàdàn, ìyàgbóǹkà Ìbàdàn tóun náà débẹ̀, tóun náà sọ pé òun ṣe fún bàbá Ṣífù Imam. Ẹ wá dúró èébú tí ìyàgbóǹkà bò bá Mudu Markaz láìsẹ̀ láìró. So ẹ má gọ sábẹ́ yí pé ní ha bàbá ìmáàmù wọn ò búyàn, àwọn kan náà dáa jù o. Ṣùgbọ́n gbà tí bàbá wa ọlọ́lá wa mẹ́mọ́tàbà ti yàn wọ́n, àwọn ni wọ́n dáa jù. Bọ́dà ẹ wá jẹ́ ká wo ẹni tó kọ́ búyàn. Ọlọ́run sọ fún Muhammad sallallahu alaihi wasallam ní al-Qur'an, walaqad zara'na li jahannama kathiran minal jinni wal insi. Ọlọ́run ní a ti ṣèlérí, a ti kìlọ̀ fáwọn èèyàn, àti bá jahannama, àti bá ṣàdéhùn. Walaqad zara'na li jahannama kathiran minal jinni wal insi, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wọ jahannama o, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlìjànú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ nàbí adama wọ́n wọnú jahannama. Àti bá jahannama ṣàdéhùn bẹ́ẹ̀. Lahum kulubun, Ọlọ́run àwọn tá à ń sọ yìí, wọ́n ṣe kí ni? Wọ́n ní ọkàn. La yafqahuna biha, wọn ò fọkàn yẹn, wọn ò fi gbàgbọ́ yẹn kankan. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ láyé báyìí, èébú ni. Ṣé Sheikh Adam bàbá ò sọ wípé ní wọ́n sọ pé alárìífín ọmọ ni mí, wọ́n sọ wípé ní asa ni mí. Ṣé Sheikh Adam ń búyàn? Bàbá sọ wípé ní lahum kulubun la Al-Qur'an ní lahum kulubun la yafqahuna biha, wọ́n ní ọkàn ṣùgbọ́n ọkàn yẹn wọ́n fi gbàgbọ́ yé. Walahum a'yunun la yubsiruna biha, wọ́n ní ojú ṣùgbọ́n ojú mọ́kànlú kọ́tà ni. Al-Qur'an Suratul A'raf, Ọlọ́run sọ wípé ní wọ́n ní ojú ṣùgbọ́n ojú tí wọ́n rí wọn èfi rí náà, wọn èfi rí nǹkan gidi. Walahum a'zanun la yasma'una biha, Ọlọ́run ní wọ́n ní etí, etí wọn wọn èfi gbọ́rọ̀ gidi.
Ọlọ́run wa sọ wípé ní ulaika kal an'am, gbogbo àwọn tá à ń sọ yìí, Ọlọ́run ní wọ́n dà gẹ́gẹ́ bí ẹranko. Ṣé tó bá wá ń ṣe wáàsí tó sọ wípé ní ìwọ tó ródòdó tó tẹ̀lé òdodo, ẹranko ni ọ́, o ti bu àbó òbu? Ọlọ́run wa ní báyìí ó kápá owó eléyìí tì, ẹranko tá a fi wọ́n wéhùn, ẹranko tún sàn jù wọ́n lọ. Báyìí àdọ́lù, Ọlọ́run ni wọ́n ti ṣìnà, wọ́n ti sọnù. Ọlọ́run wa sọ wípé ní wa ulaika humul gafilun, Ọlọ́run ní afọ́nufọ́ra ni wọ́n. Kùránì látòkè fi dé sàlẹ̀ kò fojú re wo ẹlẹ́bọ o. Tá a bá sọ wípé ní àáfàá tí ń lo àdó ẹlẹ́bọ ni, wọ́n ní à ń ti ń bú o, ń bú ni o. Bọ́dà ṣé ń yẹn tọ́lọ̀ ìwọ gan tó ń gbọ́ mi báyìí, gbogbo ẹ̀yẹn lólùfẹ́ wa, ṣé bàbá Mùdú Mẹ́ka ṣé wọ́n bú sàbí àbí wọn ò bú sàbí? Tó jẹ́ sí pé gbogbo àwọn ẹni yìí wọ́n ń gbé káàkiri pé ah, ó bú sàbí o, ó bú sàbí ni o, ó bú sàbí ni o. Ṣé bàbá Mùdú Mẹ́ka sì bú sàbí? Wọn ò bú sàbí. But ẹni tó bá ti sòdodo, ó ti di ọ̀tá ọmọ aráyé. Akíyàfà Suleiman, ẹni tó bá ti sòdodo, ó ti di pé ń búyàn. Wọn bẹ́ẹ̀ ṣe ń wò mí, ṣé mo jọ ẹnìkan tẹ́nìkan lè dẹ́rùbà, tẹ́nìkan lè fi ọ̀rọ̀ wọ́nranwọ̀nran kan tó fi lè dẹ́rùbà? Ṣé bí àáfàá kan lọ jáde pẹ̀lú gbogbo ẹnu rẹ̀ tó sọ yí pé ní Sheikh Adamu sẹ́ o, òun lọ bà Islam lẹ Yorùbá jẹ́. Àwọn ẹni tá à ń sọ yìí tí wọ́n lọ fún bàbá ìmáàmù Ìlọrin nímọ̀ràn pé tọ̀ à wọn ò bú yẹn ní o, ọ̀rẹ́ wọn ní o. Àwọn tẹ́ ń sọ pé bàbá ìmáàmù Ìlọrin ò bú yẹn yìí, òun ló jẹ́ kí ipò ìmáàmù ọ̀tọ̀ sí wọn. Ẹni tó lálà ṣe bàbá wa ọba Ìlọrin, tó yàkàyàkà ọba Ìlọrin, tó dá sí pé èébú tẹ́nìkan ò bú yẹn rí láyé lẹ́ni ìbú, ọ̀rẹ́ àwọn tẹ́ lọ fún ìmáàmù tuntun nímọ̀ràn ni o. Àwọn ní ń ṣe alágbàtẹrù ẹ o, but eléyìí kò bú yẹn tiẹ̀. Ẹni tó mọ̀ọ́mọ̀ tó ń rán ọmọ rẹ̀ síta kó sọ pé ní Ájì Sheikh Kamaludin Al-Adabi òun ló ó lu jìbìtì, wípé tí ìjì àgbọ̀n bá ń bọ̀ sọ́dọ̀ rẹ̀ wọ́n wàá paná. Eléyìí kò bú yẹn o. Ṣé ẹ rí àbòsí àwọn èèyàn ti pọ̀ jù? Ẹja kò ń di àbòsí. Àbòsí kò dáa rárá. Bọ́dà àáfà tí ń fi oògùn halẹ̀ fáwọn èèyàn tẹ́lẹ̀, ngbà tí rọ ohun ètí ìjà tán bá ti délẹ̀ Yorùbá àbíbikíbi tán bá lọ, wọn ní ha a ní kinní kan tá bá ti hàn sára àdá báyìí tá a fi bẹ́ àdá Akànnì máa ní wọ́n gbó lọ ní yọ́ máa ní wọ́n gbó lọ. Ẹ dákun, ṣé irú àáfà bẹ́ẹ̀ pẹ̀lú atrocity wọn, àwọn náà tún bẹ lára tí wọ́n fún ìmáàmù nímọ̀ràn pé nítorí pé ìmáàmù ò búyàn. So gbogbo ẹni tó bá ti wá dúró déédéé tó ní àbòsí yóò dá, ẹ má ṣàbòsí mọ́, ó ti délé èbúnu. Nítorí wọ́n kà kó èbú nìyẹn o. Ṣùgbọ́n ẹni tó rí àáfà àgbà aládò yìí tí wọ́n ń sọ fún yín pé ní àdó tó ń lò yóò dáa, má fàdó sáwọn yẹn ń jàǹbá mọ́, òun ló di eléèbú lọ́dọ̀ wọn, òun ni wọ́n sọ̀dọ̀ ọmọ burúkú. Kò sáfà náà láyé yìí tí ó gorí mímbàrí tí ó wà máa kìlọ̀ àbàjẹ́ fáwọn èèyàn, tí ó rẹ́ pẹ̀lú àwọn jàmá. Kí ló bá tí ó dámọ̀ òfin rẹ́ pẹ̀lú àwọn èèyàn? Ṣébi nítorí òdodo tí wọ́n gbé dání ni. Bọ́dà bàbá wa Mudirul Markaz hadamala yàtà wa dawlatahu, kí ni bàbá ṣe fún àwọn ẹlẹ́bọ tí wọ́n fi gbógun ti bàbá Mudirul Markaz ńgbà náà lórí pé ní Ìlọrin o kì í ṣèlú ẹbọ, kì í ṣèlú Yorùbá, torí pé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ẹbọ náà fi pilẹ̀ rẹ̀. Wọn ò jáde, wọn sọ pé bàbá Mudirul Markaz ń bú àwọn èèyàn ni. Ṣé Aláròyé gan ògbéǹgbà náà? So àbòsí táwa àwọn èèyàn ń ṣe nínú ayé yìí Láàfin máa ka wáàsí kún pé èébú ni wáàsí. Wáàsí èsè èbú o. Làwọn bàbá ọjọ́ fi máa sọ wípé ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni wáàsí. Ẹni bá taba ọ lọ tún bẹ́ẹ̀ ṣe, ẹni bá taba ọ lọ tún bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó bá taba, ìwọ nìkan lọ tún bẹ́ẹ̀ ṣe o. Ẹnìkankan tó lè sọ wípé nítorí pé òun ṣe wáàsí ni òfin búyàn, irọ́ ni o. Ìwọ gangan lálábòsí, ìwọ ni o túnra rẹ ṣe. So ẹni tí wọ́n bá wá lálà sí àfa rẹ̀, tí wọ́n purọ́ mọ́ àfa rẹ̀, tó wá jáde, tó wá ní rárá ní tẹ́ ẹ ṣe báyìí kò ṣe déédéé, tẹ́ wá ní pé ní yóò sórí burúkú ni. Ń bolo tí wàá sórí burúkú? Kò lè sórí burúkú o, torí pé ìwọ gangan tó ń ṣàbòsí hun, ìwọ ni kó o mójútó ara rẹ kó má bàa sórí ibú. Ètò wá yà mí lẹ́nu tí mo fi wá jáde, òun náà ní ìdákọ, òun ní àpàlẹ́ ànábì tí mo ń wo, mo ń wo orí Facebook, mo wá rí bàbá yìí náà tí wọ́n ń dárin, òun náà sọ wípé ní à kò lè jẹ ìmáàmù, kò lè jẹ ìmáàmù lọ́rin, ẹni tí ń búyàn kò lè jẹ ìmáàmù lọ́rin, ń dá ní wákà bẹ́ẹ̀ mọ́. Ah, bọ́dà, gbogbo ẹni tó bá wà ní 80s tó fi wọ 90s, àpọ́nlé ànábì tó jẹ́ ọmọ Hájì Muyideen Àjàní Bello rọ̀yìnmọ̀húnláhù, kọ́ ló bá wa kẹ́ wọn, tí ìwọ náà wá ń jáde tó ń sọ wípé nítorí pé ní bàbá ìmáàmù ò búyàn rí náà fi jẹ ìmáàmù, ní ipò ìmáàmù fi tọ́ sí wọn, ṣé criterion tí wọ́n fi yàn nu? Ẹ dákun jàmá, ta ló búyàn? Àfàmì aládìẹ, ta ló búyàn tó Hájì Muyideen Àjàní Bello? Tó bá jẹ́ sí pé yastik tẹ̀ fi wọn èbúnu Hájì Muyideen Àjàní Bello nìbàdàn, ní Kánò, ẹni tó kó bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà gbogbo àwọn àfáà Hájì Muyideen Àjàní Bello ni, ẹni tí ó lálà sí ìjọba. Tó bá jẹ́ sí pé ní ẹ̀yin tẹ́ ń sọ yí pé ní nítorí èébú, torí pé kẹ́ ẹ ródòdó ọ̀rọ̀, kéèyàn ó sòdodo ọ̀rọ̀, ó ti da láàrin ọmọ nu, ó ti dẹni tí ń búyàn nu. Ta ló túbẹ̀ tí ó bu Alájí àgbà? Rárá, kò sóńtọ̀ ọ̀hún. Ta ló túbẹ̀ tí ó bu Sheikh Adam? Kò sóńtọ̀ ọ̀hún. But kéèyàn ò rábòsí kọ́ sọ pé ní àbòsí lélẹ́yìí o, ó ti délé ìbúnu. Hájì Àjàní Muyideen Bello, ibi táwọn eléyìí búyàn dé, bàbá bíjọba Abacha ṣe le tó 1994 àbí 1995, tájì Àjàní Muyideen Bello lọ ṣe wáàsí nìbàdàn, bí bàbá ṣe ń pààyàn tó, Hájì Muyideen Àjàní Bello sì tó lálẹ́ Abacha lọ́dún náà. Ó ní Abacha, ó ní ọ̀gọ́ ni, ó ní gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ ọ̀gọ́ ni wọ́n. Ta ló láyà tí ń bújọba? Hájì Muyideen Àjàní Bello ni. Tó bá bọ́ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba báyìí, aláàlú wọn bí wà tó já sí pé ní wọ́n èsè èèyàn ni. Hájì Muyideen Àjàní Bello ni. Bọ́dà níbi ya 2001 sí ya 2002, Hájì Muyideen Àjàní Bello wá sábìjan. Gbàtà Hájì Muyideen Àjàní Bello dábìjan, ọwọ́ lálà ṣe gbogbo àwọn àfáà tí ń bẹ lábìjan lọ́dún náà. Gbogbo àwọn tí bá ń gbọ́ mi, wọ́n máa jẹ́rìí sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Hájì Muyideen Àjàní Bello, kí ọmọ wọn tó sọ yí pé nítorí pé ní ṣífù ìmáàmù lọ́rùn òbúyàn rí ló jẹ́ kí wọ́n jẹ ṣífù ìmáàmù, irọ́ lọ́pàá o. Kò sẹ́ni tí ó gbèsè Ọlọ́run dání tí ò ní búyàn o. Hájì Muyideen Àjàní Bello gbà tó dé sábìjà lọ́dún náà, wallahi ta'ala isma billahi la ilaha illa huwa, àwọn àti ẹ̀ńbẹ̀ lábìjà lọ́dún náà, wọ́n máa jẹ́rìí sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ó láwọn àfáà ń dọwọ́ bojú ni. Ó ní gbogbo ọtọ́ bá tọ àfóúnjẹ́làbí lọ, ó ló lè ní ọ́. Ọ wá yẹ̀yẹ́ gbọ́ àwọn àfáà, gbogbo àfáà tí ń lo òde òde òkú ni, òde kíníkan ni. Hájì Muyideen lálàsẹ wọn lábìjà lọ́dún náà, ọwọ́ lálàsẹ wọn báwọn. Àti ibẹ̀ làwọn yẹn ti lọ gbé bàbá Mudu Mọ́kàzì wá àdámọ́lá yàtà ọ̀dà òlàtà lọ́dún náà. Hájì Muyideen tí kò ní lábìjà lọ́dún náà tí wọ́n fi gbé bàbá Mudu Mọ́kàzì wá pé ìwọ wá yẹ̀yẹ́ àwọn àfáà, wá bú àwọn àfáà pé wọ́n ń lu jìbìtì ni, wọ́n ń balẹ̀ jẹ́ ni. Ẹ̀sìn àbí sẹ́ máa ń bú èbú rẹ̀. Kódà ń bẹ lára ń táwọn ọmọ ní TikTok máa ń lò. Ẹ lọ́ máa wo TikTok, ọmọ kan mẹ́ tó máa ń gbé rédíò kan báyìí káàkiri báyìí, wáàsí Muyideen Àjàní Bello ń bẹ́ẹ̀ tí wọ́n fi ń bú àwọn èèyàn. Ó lè lọ sídìí ọlọ́tí, ibi tájú Muyideen ti ń lálẹ́ àti àwọn ọlọ́tí. Ṣe èébú kàn Tó bá já sí pé ní kéèyàn sòdodo ló bá já sí pé ní bú èbú. Torí ẹ̀yin àáfàá yìí, ọpọlọ yín kúrú gan. Ẹ mọ ẹ nílà kẹ́hìn tẹ́ mọ́ fi ń sẹ́ ọ̀rọ̀. So lọ́dún náà tí bàbá Mùnú Markaz fi wá dé, tí wọ́n fi wọ sábìjan, àwọn ni wọ́n wá sọ pàtàkì ìjà àfà. Àwọn ni wọ́n wá regulate gbogbo sọkúsọ tájí Muyideen Bello sọ sáwọn àfà lọ́dún náà. So káwá rí àwọn ọmọ eléyìí kan wá jáde kó máa sọ wípé nítorí pé ní bàbá sífù ìmáàmù lọ́rin, wọn ò búyàn rí, òun náà fi jẹ ìmáàmù. Irọ́ ni o. Ṣé Hashim bàbá ńlá rọ́ ni. Ìtẹ́yìn kà kó èbú kì í ṣe èbú. Èbú kọ̀ọ̀hún tẹ́ ń pèlè èbú kọ̀ọ̀hún. Ètàjì Muyideen Bello sì ń ṣe èbú kọ̀ọ̀hún. Ìwọ tó bá jẹ́ ọlọ́tí ló bínú, ìwọ tó jẹ́ àfọ ní jìbìtì ìwọ ló bínú. Mi lu jìbìtì. Èyàn sì lè ṣe wá àti jìbìtì kí wọ́n sọ pé mi ní ń bú. Èmi ẹ̀sẹ̀ alábòsí. Èyàn sì lè ṣe wá àti kí wọ́n sọ pé ní à kò ní dá fún gbogbo àfa alábòsí. Ń wà máa bínú, kí ló fẹ́ bínú fún? Ẹ́ báwo sọ wípé ní ìfáwùl hákì, káwọn èèyàn dọwọ́ bò òdodo, kí wọ́n rí baálé ilé tí baálé ilé ń ṣàbòsí, kí wọ́n rí ìmáàmù tí ìmáàmù ń ṣàbòsí nínú ìjàmá mọ́sálásí. Ìwọ tó bá wá jáde pé bàbá ìmáàmù, àbòsí lẹ́ ń ṣe yìí, wọn ní aláàrífín ọmọ ni o, ó ti bú bàbá ìmáàmù o, ó ti bú bàbá ìmáàmù o. Ṣé bí ń tẹ́ ṣe tẹ́ fi ń dàlúrú náà nìyẹn? Ń tẹ́ ṣe tí lọ́nà òfin lálàáfíà mọ́nù. Àfáàwà tí wọ́n tún Alukùránì kọ yìí, Dahud, Dr. Dahud Adamala yàtà dàwùlátàwù, wọ́n nígbà tí Sheikh Adamu ó fi kú, lára àwọn ọ̀rọ̀ tí bàbá sọ fún bàbá Sàró, wọ́n ní pé ní ah, olódodo olókù mọ́ lẹ́yìn mi, olódodo olókù lẹ́yìn mi mọ́, ta ló kù tó máa sòdodo? Ṣé kò sáwọn bá ń lọ nígbà náà ni? Ṣé bí òdodo ọ̀rọ̀ náà fi torí ẹ̀ sọ ṣé Ádámà di pé ní ah, bàbá Ádámà láyàtà ọ̀dà látàhù, bàbá ní ìgbà tá à ń ṣe mọ̀lúdì nílé ọba pé èmi ni mo bẹ̀rẹ̀ rẹ̀. Ṣé kàlẹ́ mo sọ bẹ́ẹ̀? Wọ́n ní ọba wa ṣé Zulkarnaini, ọba tí ń pọ̀ bá ránṣẹ́, ṣéwù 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 rahimahullah. Wọ́n ní tẹ́lẹ̀ tí bàbá tí ọba Sùlù bá fẹ́ jáde, wọ́n ní wọ́n jáde, wọ́n jókòó wáàsí. Gbàtà pé ah, wáàsí eléyìí ń lé o. Wọ́n ní gbàtà wọn da kíní kan bojú bí awẹ̀rẹ̀ báyìí. Gbàtà bẹ̀rẹ̀ sí ní dáàbò ojú, wọn ní pé ah, kíní yìí kọ̀ọ̀rọ̀ ọ̀run o. Tó gbé ṣé kàdé mọ̀ ń sọ, wọ́n ń sojú abẹ́ ń kó, wọ́n ń sọ bọ́dọ̀ ṣe jẹ́. Afáàmì aládìẹ, ah, òdodo fúnra rẹ̀. Sheikh Adam, bàbá nígbà tó wáyá kò bá jáde mọ́ ní ọba ọ̀yọ́jú mọ́. Ṣé wọ́n bú ọba ni? Wọ́n ò bú ọba. Òdodo ọ̀rọ̀ máa ń korò ní, òdodo ọ̀rọ̀ ń korò ní. Tó láwọn sọ pé à wàhálà yìí, wọ́n bú àfa báyìí o, wọ́n bú àfa báyìí o. Kò sẹ́ni tó bú àfa kankan o. Àwọn tí wọ́n bú àfa ni wọ́n ti jáde, ni wọ́n ti sọ òdodo ọ̀rọ̀ fún wọn. Àwọn tí wọ́n ń da nǹkan rú, ara wọn ni Kamilu Al-Adabi. Bàbá Dáìkàm ti sọ òdodo ọ̀rọ̀ fún. Shehu Kanda ti sọ òdodo ọ̀rọ̀ fún. Àfáàwà Suleiman Ọ̀tẹ́, wọ́n ti sọ òdodo ọ̀rọ̀ fún. Ṣùgbọ́n ntọ́ wá fà á kí ẹ dákun, gbogbo ẹni tó bá mọ kẹ́sẹ̀ tìkẹ́ bá ń gé àárín báyìí, kẹ́ bá ń sẹ́ǹdì ẹ̀ sí gbogbo ayé. Ntọ́ fà á tí wàhálà yìí fi pọ̀ láàrin Àdàbí àti Màrìkàzí, àtìgbà tí bàbá oníwàásí àgbáyé ti kú ni, rahimahullah, bàbá dáadáa ha, lẹ́yìn bàbá mísánà, bàbá lèlá, wàláhì nínú ẹni tó dó ti Àdàbí tí wọ́n ní insof, bàbá wa oníwàásí àgbáyé ni. Nígbà yẹn bàbá oníwàásí àgbáyé wọ́n náà wọn bá yóò sí. Ẹ wá ń pariwo pé Kamilu, Kamilu kọ́, kìí ṣe Kamilu, Kamilu Àdàbí kọ́, òun kọ́ ní dàrú. Nínú ẹni tó yin Sheikh Adam ní yíyìn tó já sí wípé ní a gbogbo ọmọ Màrìkàsí inú wọn ń dùn títí fi dòní dọ̀la ni, òun ni bàbá wa oníwàásí àgbáyé rahimahullah. Bàbá oníwàásí àgbáyé ń sọ wípé ní ha, ìmọ̀ kọ́mùsù lè ilmi, òun ni bàbá Sheikh Adam. Ẹ ò bẹ́ẹ̀ ṣe yin Sheikh Adam. Wọ́n tún wá sọ wípé ní bàbá Sheikh Adam, wọ́n fi ọwọ́ kọ di dictionary. Ẹ wo adúrú ẹ̀yìn tó ń ṣe fún bàbá Sheikh Adam. Bẹ́ẹ̀ náà ni bàbá Mudul Markaz Hadamala Yata Wadawlatahu, àwọn náà yin Bàbá Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah, wọ́n yin bàbá nínú tafsiri tó kọjá yìí. Gbà tí wọ́n débi àyà yìí pé ní wàlá yasnun, tí wọ́n ṣe sìná, bàbá ní ìgbà tí Sheikh Adamu tí wọ́n ṣe kíni, tí wọ́n ń tú àyà yìí, wọ́n ní pé ní mo ṣe mo túbá ní bẹ lọ́pọ̀, mi ò ṣe rí kò wọ́pọ̀, wípé ara àwọn tí ò ṣe rí òun ni bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi. Afáàmì Gazali, wọ́n ní ara ẹni tí ò ṣe rí òun ni bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi. Bàbá Mùdírù Markaz sọ bẹ́ẹ̀ nínú tafsir ọdún yìí. Wọ́n tún wá yin Sheikh Tajul Adabi rahimahullah, wọ́n yin níyìn tọ́já sí pé ní àdàbí gangan ò lè yin Sheikh Tajul Adabi bẹ́ẹ̀. Wọn ò rí eléyìí o, ètò à ń sọ yìí nísìnyí wọn ò rí o. Wọ́n ní kò sẹ́ni tó yin Sheikh Tajul Adabi bí Sheikh bàbá Mudiru Markaz bí wọ́n ṣe yin Sheikh Tajul Adabi. Wọ́n wá yin Sheikh Tajul Adabi tán. Ẹ wo ohun tí àwọn tí wọ́n fi pẹ̀lú àṣẹ̀sán fún bàbá Mudiru Markaz. Lára ẹni tó wá jọ oníwàásí àgbáyé láàrin àwọn Markazi, lẹ́yìn tó jọ oníwàásí àgbáyé, òun ni Wazirul Markaz Sheikh Adam Yahaya Alfulani Adamalaya tawada wulatahu. Àwọn ni wọ́n jọ bàbá oníwàásí àgbáyé. Afáàmì aládìẹ Abdullahi Ibrahim Kọ́lápọ̀, ẹni tó jọ oníwàásí àgbáyé láàrin àwọn Markazi òun ni bàbá Wazirul Markaz. Bàbá Wazirul Markaz Adamalaya tawada wulatahu. Wọ́n yin Sheikh Kamaluddin lẹ́yìn Sheikh Adam, ẹni tó tún rí Sheikh Kamaluddin nìyí òun ni Wazirul Markaz. Nínú àwẹ̀ bí bóyá yóò ti máa tó bí ọdún 2 báyìí nísìn, wọ́n gbé Sheikh Kamaluddin sí ààyè tọ́já sí pé ní wọ́n gbé lérí Sheikh Ibrahim Niass. Ṣebí lọ́fà ní gbogbo àwọn Tìjàníyà fi bínú sí bàbá Wazirul Markaz. Wọ́n sọ tọ̀ríkà tí bàbá wa Sheikh Kamaluddin ṣe, wọ́n gbé Sheikh Kamaluddin, wọ́n gbé lérí Sheikh Ibrahim Niass báyìí ni. Ẹ dákun, ta ló jáde tó wá appreciate bàbá wa Wazirul Markaz pé n tó ṣe yìí ó ọ̀kàrẹ̀ láàrin àwọn àdàbí? Ní Sheikh Adam fi sọ gbà tí bàbá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ challenge, káyọ̀ ń gbé ní challenge, bàbá ní mo yin Haji Kamaludin, Haji Kamaludin Al-Adabi, mo yin wọn, mo gbé wọn dépò tó máa kí wọn kẹ́kọ̀ọ́ lè gbé wọn dé. Kí lẹ fi sẹ̀san? Èébú ni. Bàbá ní èébú lẹ fi sẹ̀san fún mi, èébú ni. Kódà bàbá tó sọ débi kọ́ ọmọ kéwu wọn tó fẹ́ kọ tíra, àwọn ọ̀sọ́ bí kọ́ máa yin Sheikh Kamaluddin, ó yin Sheikh Kamaluddin, ó gbé wọn ga. Bọ́dà àwọn ẹ̀yìn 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 táwọn Mọ̀rìkàsí ṣe fún àdàbí nù. Láti gbà tí bàbá wọn wá sí àgbáyé ti kú, ààrẹ nìkan kan tó tún yin Mọ̀rìkàsí mọ́. Níjọ́ wo ni bàbá wa mísọ̀nà ayára ni wọ́n yin Mọ̀rìkàsí rí? Ẹ jẹ́ ń gbọ́. Níjọ́ wo ni wọ́n yin Mọ̀rìkàsí rí bàbá wa mísọ̀nà ayára? Pé ah, alhamdulilayi yo, ṣebí ṣe bàbá Kamal ẹ ṣe bàbá Mudiru Markaz lásọ yìí, bí wọ́n ṣe yin àdàbí, bí wọ́n ṣe yin Sheikh Kamaldeen, bí wọ́n ṣe yin Sheikh Tajul Adabi. Àárí èmi ò rí rí o, ìwọ tó bá rí kọgbọ́n mi tó gbé lẹ́yìn bàbá oníwàásí àgbáyé tó gbé n tó lè máa parí ọ̀rọ̀ nìyẹn. Ṣé ògbó tí Kámílù ṣe wọ́n sọ pé àwọn ò rí ni wọ́n rí afáwọn adáàbì kọ́rọ́mù wàláì wọ́n rí dáadáa. Ṣùgbọ́n tọ̀ tó bá ti já sí wípé ní àwọn àgbàlagbà wọ́n ń wo ọmọdé ràn ń sì ń ba nǹkan jẹ́, definitely tó bá ti ń bú Sheikh Adam nínú tí wọ́n máa ń dùn, tó bá ti ń bú Sheikh Adam nínú wọn máa ń dùn, ń ti ń dá wàhálà lẹ́nu o. Ẹnìkan ò bú àfa àgbà kankan. Gbogbo tí Sheikh Adam sọ, àwa kan tún sọ ni nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, orí báyìí, orí báyìí, orí báyìí, orí báyìí, orí báyìí. So kéèyàn wá lọ gọ pé òun fẹ́ ṣe wáàsí fún bàbá Ṣífù Ìmáàmù Ìlọrin, ibi tá a ti lọ́nu nì pé ha wàláhì tẹ́lẹ̀ bàbá wọn ò bú yàn rí, wọn ò ṣe kíkà rí. Àáfà tó sọ pé wọ́n á wádìí lọ́dọ̀ òun yìí, ṣe bí àáfà nǹkan náà ẹ máa ń tọ́ sọ òun ò bú yàn rí, àáfà yẹn kò bú yàn rí. Láfà tó sọ pé ní wọ́n wá ṣèwádìí bàbá yìí Ṣífù Ìmáàmù lọ́dọ̀ òun, tó wáyé pé Ṣífù Ìmáàmù bá ti wà kan sóhun ni òun lè sọ̀rọ̀ pé wọ́n rí báyìí. Ṣé bí àáfà nǹkan náà ní sọ wípé ní Tí ń sọ pé ní a má jẹ́ ń bí. Afáyẹ kan náà ní sọ wípé ní ṣòkòtò sófésófé, Ọlọ́run má jẹ́ ń bírú wọn, àbí ṣòkòtò sófésófé, Ọlọ́run má jẹ́ ń bírú wọn. Ṣé bí àwọn alùsùn náà ní bá wí? Àìmọye àfáà tá a mọ kàkálẹ̀ táfà yìí ti lálàsí ayé wọn. Ṣebí láàrin àfáà, àwọn àfáà tí wọ́n jọdọ̀ rẹ lónìí báyìí nísìnyí, ṣebí àfáà kan ló bú àfáà tọ̀hún tó sọ wípé ní ó lọ lu jìbìtì ní Lomé, kètún ṣe taládò o, aládò kọ́ o. Àfáà yẹn sọ̀rọ̀ yẹn tán báyìí dé, àfáà gba aládò ọlọ́fọlọ́pàá gbé kó di pé ní àfáà ń padà wá jáde padà, ọlọ́pàá wá retract ẹ̀ pé àwa láìta láì lágbádá báyìí, èèyàn rẹ ni, ẹni Ọlọ́run ni, ẹni kiri báyìí ni. Gbogbo àwọn afẹ́ tí wọ́n lọ síwájú fún bàbá ìmáàmù, kò sí ètò lálàsí ayé yẹn rínú wọn. Ètò ọba lálàsí ayé ẹ̀kọ́ sí kọ́mẹ́ntì ṣe ṣàgbétọ̀ àfáà lágbádá báyìí ṣe wá sí mẹ́ o, kò lálàsí ayé yẹn, kò búyàn. Àfáà wa Malik Abu Muliku Akin. So kájú pé àáfàá báyìí o, kò lálàsí ayé èèyàn rí. Àáfàá tèmi mọ̀ tí mo lè sọ, tí mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà, àwọn náà ní bàbá Ádámà Tání, Ádámà láyà tá ọ̀dà ọ̀làtàhù, bàbá Ádámà Tání. Ṣùgbọ́n kò sọ pé àwọn náà bú yẹn o, nítorí pé kò sí bó ṣe ṣe wá sí tó ní bú yẹn o, kò sí bó ṣe ṣe wá bó sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn ó bú yẹn, yóò tàbá wọn náà, ìwọ gan ó búra rẹ, ìwọ gángan wà búra rẹ. Ṣe bí àfa nínú àwọn àfa tí wọ́n lọ fún bàbá ìmáàmù nímọ̀ràn yìí pé tọ̀ tó pé bàbá ìmáàmù ò búyàn rí, ṣe bí ara wọn kan lọ sọ́fà lọ sọ pé ìmáàmù àtọ̀lé lọ́dún náà. Ẹ ti balẹ̀ jẹ́ tẹ́wájẹ́ ìtọ́wá sọ ayédè yẹn rẹ nísìnyí. Gbogbo ẹ̀ wá tẹ̀lé fún yẹn mọ̀ràn kì í ṣerú yín. Àfa tó gbé ní ńlá làṣẹ ìmáàmù Ọ̀fà, ó sì sọ pé tọ̀ ẹ ṣeun tẹ́ ẹ dé nísìnyí gán mọ̀ fi ti ara yín gbọ́ báyìí. Ọ̀sẹ̀ yín wa ni sáré pé akéré ni, akéré náà. So ẹ ṣe gbogbo àwọn aburú yẹn tán, ẹ wá sọ̀rọ̀ yín dèèyàn rẹ nísìnyí. Ẹbú butu, ẹbú ya Sheikh Adam, ẹbú Sheikh Adam gẹ́gẹ́ fúnra ara wọn. Àwọn táwa kàkún èbú nu kọ́ máa ra Àràbù fún yàn, yàtọ̀ sẹ́ni tí ń ṣe wá sí pé má lo àdó mọ́. Ẹni tí wọ́n bá bí fùrọ̀ yàrá yà á lùsùnà ẹ̀yọ̀ kan dáa, tí wọ́n bí baba ńlá baba wọn dáa, tó bá wọn gbógun ti ẹbọ tí wọ́n ń takò súfìhùn, ẹni kí wọ́n dájọ́ àdó tí wọ́n bá bí wọn dáa. So gbogbo àfáà tí ó dò déédéé pẹ̀lú Ọlọ́run, tí ó tẹ̀lé kí lọ́lọ́run wí, tí èsì àfáà látẹnujẹ ó lè wọ̀nbíà wọ̀nbílíkì, kọ́ máa kágbádá bọ̀rùn, kọ́ máa káàkiri òde káàkiri. Wàláhì sọ́bìlà kò lè bá àwọn èèyàn, kò lè bá ara rẹ o, torí pé òdodo ló fẹ́ sọ o, ara yóò sì fọ́ òdodo lọ́fà ló fi jáde pé ní gbogbo àwọn onírọ́ wọn máa ń lérò lẹ́yìn. Kí wọ́n wá lọ ẹ̀ wà lẹ́tà láì ẹ bàbá ìṣífì ìmáàmù ọlá pé wọn ò búyàn rí, wọn ò búyàn rí ló jẹ́ kí wọ́n jẹ ìmáàmù. Ìwọ ọ̀dọ́ tó ń búyàn, ṣé èmi jọ ẹnìkan tí ẹni tì síta pé máa búyàn? Ara yín ló kò dodo ọ̀rọ̀, nítorí pé gbogbo ara yín kìkìdá ẹ̀gbin ni. Atrocity orí burú tá a fa mi kí ló fi sọ ṣé ìjákùmẹ̀ lẹ́nu. Ẹ́ bàbá ní àhí máa bá lùkọ̀lùbíkà láyànká láyànké, kí ni ń ṣe ọkàn rẹ tí ọmọ rí láyé? Ọkàn àfáà mi ti di pẹ̀tà, ó ti dàrú, òun ló sì mẹ́jà yóò máa ṣe wáàsí. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Àfáà tó búyàn títí ó tún bú Ọlọ́run gangan, ó bú Ọlọ́run ọba tó dá wa, torí pé ó nítọ̀ tó ọba ń wá ayé ó ṣe kí ni, wàá kọ̀yìn sọ́lọ́run. Tó bá ti wá ráyé tán nísìnyí lọ́wọ́ àpadà sọ́dọ̀ Ọlọ́run. Ó yin Ọlọ́run nu. Ṣùgbọ́n eléyìí nísìnyí kò bú èbú o, òun tún ṣe wáàsí o, òun tún ṣe wáàsí fún ìmáàmù o. Ó lè táwọn ní mo kó o jẹ, wọ́n ní èyí ó sọ pé kó ń kó jẹ, kò sáfà àgbà kan láyé tí wọ́n sọ pé mo kó jẹ, kò sí. Mo lọ fi làákàyè sígbà tó ń sọ.
Ẹni tó sọ sí tó sọ pé àsàlátù Ibrahimiya, ó ní àsàlátù ràgó ni, àsàlátù ràgó. Kéèyàn pẹ́ àsàlátù ànábì lásàlátù ràgó. So ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja yẹn máa parọ́ fúnra wa mọ́. Òun ni bàbá Sheikh Adamu sọ wípé ní ikhfa'ul haqqi, kí wọ́n dọwọ́ bo òdodo mọ́lẹ̀, ẹ́n wà izharul batil, kí wọ́n máa fìbàjẹ́ hàn, kí wọ́n máa sọpọ́tì oníbàjẹ́, kí wọ́n máa sọpọ́tì alábòsí, kí wọ́n máa sọpọ́tì ọ̀daràn. Bọ́dà ẹni tó lálàsẹ ọba Ìlọrin yìí, tó lálàsẹ ìmáàmù wa àná, Ọlọ́run bá ń kẹ́ wọn. Bàbá ìmáàmù tòní ní tẹ́ fi ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu nú o. Àwọn alátìlẹ́yìn rẹ̀ o. Ẹni tá a wí olórí burúkú tó pé kò sólórí burúkú tó tó máa láyé yìí ń lọ tẹ̀fsíìrì rẹ̀ o. Àwọn náà ń ṣe alágbàtẹrù ẹ o. Wọn ò fẹ́ràn yín o. Bó ti jẹ́ òdodo tèmi ó sọ fún yín, ojú bá ń lọ. Bàbá ìmáàmù, Ọlọ́run já rí yín pẹ́. Tẹ́ bá ní kẹ́ ẹ̀ sòdodo lónìí báyìí, bàbá ṣífù ìmáàmù lọ́rin, tẹ́ bá ní kẹ́ ẹ̀ sọ òdodo, wàláhì sùmọ́bí láì ẹ̀ ní lọ́ọ̀rẹ́ kankan mọ́ láyé yìí. Ẹ wàá mọ tí ojú bàbá àmúdúmọ̀gàsì rí. Ẹ̀yin ẹ̀ sòdodo wò, ẹ̀ sòdodo tí wọ́n bá ní sọ pé ẹ̀ ń búyàn láwọn tí wọ́n fún yín nímọ̀ràn. Bàbá ìmáàmù, Ọlọ́run já rí yín pẹ́ o. Bàbá ṣífù ìmáàmù lọ́rin, àtìgbà tí bàbá wa mẹ́mọ́tàbà ti yàn yín lẹ ti dájú gbogbo èèyàn lọ, lẹ ti dájú gbogbo ìmáàmù lẹ Yorùbá. Ẹ̀yin ló lórí gbogbo ìmáàmù láti lọ tó fi dé gbogbo lẹ Yorùbá, ẹ̀yin ló lórí. Bó ti jẹ́nu, ẹ̀ń tó fẹ́ àtẹ̀ń tó kọ̀, torí kò sẹ́ni tó máa fapá jánu nísìn o. Àwọn tẹ́ gbà lálẹ́ bọ́dà nísìn, èyí ọmọ àparò yìí, arọ́bàfín ọ̀fọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tó ti bá nísìn, arọ́bàfín one, kí ló lẹ́yìn náà kó tún máa débẹ̀, kóun náà tún máa sọ pé òun fún ìmáàmù nímọ̀ràn. Láàyè láàyè, nǹkan ti bàjẹ́. Eléyìí nísìn kò bú èbú o. Ṣé ó yẹ kí ìmáàmù ọ̀tọ́ sùúrù eléyìí arọ́bàfín? Èèyàn búyàn títí títí tí ó tún lọ lálàsẹ ọba ìlú wọn. Wọ́n yìí sọ pé kúnlẹ̀ ọ̀dà, ó kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalina walhamdulillahi rabbil alamina. Afáwa Ibrahim Shehu Akinyin o, afáwa Karim Saheed Adéẹyẹ Akinyin, ẹkú ètò náà, Ọlọ́run ní bá dáadáa wa jẹ́. Prince Gambari Akinyin, ẹ ṣeun, akú ètò, Ọlọ́run má bá dáadáa wa jẹ́. Ọlá Alukur'ani Karim, Ọláyínká, Ọlọ́run ṣe bá ṣe dáadáa fún yín. Ọlá Alukur'ani Karim, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.